Pẹ̀lúmi.
Mommy.
Yé! Yé! Mo dáná, ọmọ mi ti ṣubú, ọgbà mi. Yé! Ó ti fẹ̀yà gbálẹ̀. Ẹ ṣàánú mi. Yé! Yé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ Pẹ̀lú mi jọ! Pẹ̀lú mi ti ṣubú, ẹgbà mi.
Ọlọ́run ṣàánú Pẹ̀lú mi. Pẹ̀lú mi, ibi ò ní ṣẹlẹ̀ sí ẹ. You are like a tree planted by the rivers of water, doctor.
Mrs. Adams.
Àǹfà ẹ ti pẹ́ jù.
Kí ló ṣe yín tẹ́ wà worried báyìí?
Kí ló ṣe mí tí mo wà worried? Ọmọ mi ní orú accident yẹn, ó ṣubú tó tó yẹn ní mo wà worried. Ẹ ti pẹ́ jù.
Ẹ wò, ẹ ní sùúrù. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ń ṣeré lókè.
Pẹ̀lú mi ṣeré lókè?
Yes.
Ṣó ń rẹ́rìn?
Ó ń rẹ́rìn. Tó bá wò mí báyìí, ó máa rẹ́rìn.
Tí Pẹ̀lú mi bá wò yín, ó ń rẹ́rìn?
Yeah, tó bá wò mí báyìí, ó kọ́ máa ṣe. Kò sí nǹkan kan tó ṣe.
Ó rẹ́rìn tó ń rìn nìyẹn?
Yeah.
Pẹ̀lú mi ti forí gbálẹ̀. It is over. Ẹ ti pa mí, ẹ ti pa mí, ẹ̀dẹ̀ rámbà mi sọ̀rọ̀ tútù.
Pẹ̀lú yeah! He's hale and hearty, kò sí nǹkan tó.
Ṣé ti ṣe brain scan?
He's hale and hearty, he's sound.
Inú lẹ sọ pé ó rẹ́rìn. Pẹ̀lú mi, ó ń rẹ́rìn. Ah,
Mommy, is it bad to laugh?
Ah, ilé ìpò èdè ṣọ́pẹ́rin yìí náà máa.
Kò, ó normal, kò sí nǹkan kan tó ṣe.
It's not bad to laugh, but the laugh is from your mind, abi?
Yes.
Bóyá laugh it again. Ha! Mo dáràn, Pẹ̀lú mi rẹ́rìn jù.
Ọlọ́mọ kan